Hello everyone, welcome to Toyeen Talks. Thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
La ẹni tí ò ṣe é rí, wàá máa búyàn kan, ìwọ kan ń pèèyàn kan lólóbò transformer. Ìwọ wá sọ fún wa bọ́n ṣe ń pàtẹ òbò ẹ ní Manchester. Ìwọ wá sọ fún wa tó ṣe fẹ́ kú, àbí torí kí ló ṣe ń bú Ìyábọ̀ Òjó? Ṣèbí torí Fẹlá ni asẹ́nàmì àbò oníbúrẹ́dì gbogbo alamọ story yẹn níbí báyìí. Ìyẹn ò kì í ṣe pàdí mi ní asẹ́ o, because na correct guy asẹ́, na correct guy, I must say. But you see, ó ti pàdé olórí burúkú bíi títí ẹ̀. Káàdẹ̀ tó yọ orúkọ yẹn kúrò lára asẹ́, ó máa pẹ́. Ó ṣì èèyàn mọ̀, àṣìmọ̀ ẹ̀dá ni ẹ́. Èèyàn gbọ́dọ̀ mọ̀ ẹ́. Bukky Jesse, ó máa kórí ibú bó nítàn ni ara orí ibú tó ara orí ibú ẹ̀. Very gentle, nice guy. Ara orí ibú tó máa ń kó báyàn, òun ló kó bá sẹ́yìn. Olùṣìkà tó bá ń wo rẹ̀ ẹnu mírọ̀ ni wàá mọ̀ pé ah, nǹkan tí mò ń ṣe yóò nà máa. Ó ń ṣe bí aláǹgànà, ó tiẹ̀ ṣe bí aláǹgànà, ó ní àǹgànà ni bí ẹni pé wọ́n kó èédú tó fi ń yan àgbàdo inú ọpọlọ ẹ̀ náà kó sí, ó wá ń jó ẹ̀yà ràìràìràìràì báyìí tó erí nìyẹn o. Tó bá mọ̀, ó mọ̀ pé mo sọ pé mo ṣì like ẹ, mi ò hate ẹ completely, mo ṣì like ẹ, torí ẹ mo ṣe ń advice ẹ. Tó bá lè máa wo àwọn nǹkan tó máa ń ṣe, tó bá lè máa take time ẹ, kó kàn tí ẹ ṣì máa wò ó. Ó ti ṣí èrè gan, Bukky Jesse, ó já wèrè gan. Ìrí tí mò ń rí ẹ, ó dàbí the only thing tó kàn fi yàtọ̀ sí àwọn wèrè tó wà lójú títì tó ń rìn káàkiri lẹ́kọ̀ọ́, òun ni pé ó wà ń lo òyìnbó, ó dẹ̀ ń wọ aṣọ, but àwọn wèrè tó ń wò àbí ibi tó ti ń ṣiṣẹ́ yẹn, orí burúkú wọn ó ti wọnú ọpọlọ ẹ̀, òtútù ti freeze brain yẹn, wọ́n ti da nǹkan míì sínú ọpọlọ ẹ̀, ó ti ya wèrè. O mọ̀ wèrè àmódilára lè máa bẹ́ẹ̀ pé wèrè ni ará àta máa rí, àbí báwo náà yẹn ń sọ òwe yẹn? Tí n bá gẹ̀ẹ́tì ẹ ṣáà jẹ́ sígẹ̀, kò yẹ yín bẹ́ẹ̀. Girl yìí ti crazy gan. How do you comfortably lie? You just come online. Sometimes you say some silly things. I'll just be like, is this girl out of her goddamn mind? How do you lie comfortably? And then you know that you're lying. And then you come online to still spread the lies. Ó tiẹ̀ ṣàánú mental health àwọn arìndìn amukun mẹ́kọ̀ọ́ tó ń wò ẹ́. You know you're lying. Ó dẹ̀ mọ̀ pé àwọn kan ọpọlọ wọn ò pé, nǹkan tó bá sọ náà máa absorb. Ó ṣàánú ọpọlọ wọn, ó ṣàánú mental health wọn. Your likes were the ones that were spreading the lies of Wunmi stabbing her husband. Tó o dẹ̀ mọ̀, tó o mọ̀ pé Wunmi kò tiẹ̀ sí nǹkan kan tó jọmọ́ pé wọ́n gúnyàn, wọn ò gúnyàn bò, orí burúkú tó wálé ayé wá ṣe kò ní ní kó o má ṣe, kò ní ní kó o má pa irọ́. Orí burúkú tó wá ṣe nìyẹn. So you see, ṣó wá rí o, ẹ orin Sunny Adé kan ló ní òṣìkà rántí ọ̀la, bó dájú ẹ̀san á ké. Òṣìkà rántí ọ̀la, ẹ̀san á ké dandan. Ọjọ́ tó bá ti dẹ́kun àti banijẹ́ la ó bá ọ jẹ́ kanlẹ̀ o. Òṣìkà rántí ọ̀la. Ah, sórí ìjọ tẹ̀sán ẹ̀ bá máa dé. Ah, Bukky Jesse, màá kàn orin tí màá kàn play, màá kàn rárá moet, màá pop, màá máa play pop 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 something. Okay, I think I have a delivery blade with me. Mo ń bọ̀. Sórí ìjọ tẹ̀sán ẹ̀ bá máa dé, ẹ̀rù á bà ẹ́, àyà ajá. Ìgbà yẹn ni wàá máa ké, ìwọ Ọlọ́run, ojú rẹ̀ dà, kí ni mo ṣe, kí lẹ̀ṣẹ̀ mi? Wàá wá omijé báyìí, ò ní rí alákwa.
Wàá wá omi ẹkún, ò ní rí. Wàá máa bẹ Ọlọ́run kọ́lọ́run gba ẹ̀mí ẹ̀. Ọlọ́run ò wà ní gba ẹ̀mí ẹ̀. Ojú ayé yìí ló máa ti jẹ̀yà iṣẹ́ ọwọ́ ẹ̀. Bukky Jesse, kọ date ẹni sílẹ̀. Today is the 22nd of January 2024. Sọ pé òòṣà sọ bẹ́ẹ̀. Wàá wá omijé báyìí, ò ní rí. Kò ì tí ì rìn mí o. Mi kì í fẹ́ gbọ́ ṣù ẹ̀. Tí n bá ti gbọ́ lórí TikTok, tí n bá ti rí tán tí ń play ẹ̀ tó ró lórí burúkú ara ẹ̀, ò ti block mi. O bá má block mi, èmi á lè crop ẹ̀ dáadáa, màá lè bẹ blog ẹ̀, màá lè gbé sí ayé káwọn ayé lè rí. Bọ̀ ìwọ̀nba tí n bá rí gádà, bóyá lórí Instagram àbí lórí TikTok, òun ni mo máa ń bẹ post. Ó bá má block mi, àṣà àjà ọ̀rọ̀ wa ò kàn yéra wa ni. Èmi àti oníjà náà, kí ló dé tó block mi? Don't block me. Kí n lè bẹ crop wẹ̀ kékeré lámẹ̀bọ́ ń bẹ.